Yé Ìlá Ọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá o.
Ọmọ akógun wa kò tó.
Ìlà láàdé wà wọn ò kówó rà dé rí.
Ọ̀rọ̀gún tí pẹ́ lórí oyè ó dá jẹ́.
Agbolo ajé pẹ́ lórí ọba ló bá dà síwọ́.
Ọ̀rọ̀gún ọmọ sẹ́kùn sẹ́kùn.
Alára ni wọ́n bàbá ń ṣọ́ ń ṣọ́.
Níjọ́rọ̀ ogun ti dẹ́kun ṣe níjọ́sí ní baba lára wọn ti já wa sọ ní wíwú.
Ọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá o.
Ìlú ẹ̀rú ò gbọ́dọ̀ wọbẹ̀.
Ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn.
Ìwọ̀fà ó sùn lára ò balẹ̀balẹ̀.
Àjàgúnlá lòun màmá gbẹran.
Àmọ́ káká tòótọ́ àgùntàn.
Èrè ọ̀rọ̀ ògún.
Eré ọ̀rọ̀ gún.
Èrè ọ̀rọ̀ ògún alóhun àgbàwọ́ká.
Àwọ̀ká ọmọ wíwọ́ wíwọ́.
Ìran wọn ní ìṣẹ̀bọ.
Ọ̀rọ̀gùn mọ́sọ̀rọ̀ ló mú un lólóṣó.
Ọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede.
Àgùntàn láà máa jẹ lẹ́sẹ̀ yàrá.
Àkùkọ gàgàrà tó di kíkọ́ lálédè ìlànjọ́sí.
A ní tewétewé.
Tewé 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 tewé, wọ́n yọ̀ kan wọ́n yọ̀ kan, mo ní àkàrà. Ọmọ ọ̀gbàrà ṣe mẹ́ta gbàrà ń jọ́ sí. Wọ́n ẹ̀kọ́nù wọn àgbà pẹ̀rin. Ìkan àgbò kejì ìgbò. Ìkan tó kun ló gbálẹ̀ Adéjọrin ní mọ̀ pọlọ. Ibi abápẹ̀rin sí là ń pe lọ́bù pẹ̀rin. Ibi àpàgbò sí là ń pe lókè èjìgbò. Ibi apaládẹ̀ sí là ń pe lókè ẹ̀dẹ̀. Ibi abápàtẹ̀tẹ̀dó sí là ń pe ní tẹ̀dó. Nílé àwọn bàbá ẹ̀yìn Ọ̀ràngún mọ́sọ̀rọ̀ lómi ìlólóṣù. Iyán là ń jẹ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn Ọ̀ràngún ọmọ ògbó èèkọ́. Ìlà ìlà láàdé wà wọn ò kówó rà dé rí.